Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà. Awẹ́bídànù ní ìlú Gbódú nílùú Kòròdú, ọ̀gá ìlú Kúbẹ̀dẹ́. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ sọ, kí la gbé wá, kí la gbé wá fẹ́ gbé yẹ̀wò? Ẹ̀yin aráalé, ẹ máa wá nǹkan fìdílé. Mọ́mì kò sọ fún dádì, kí dádì pé àwọn aráalé tẹjọ máa ń wò ó wípé a ẹ̀ tún wá wo ètò yìí o, wọ́n tún ti gbèdé o, ó tún ti ṣẹlẹ̀ lórí ètò lẹ́nìí. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Bàbá Àlùbáríkà wà bí, ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn.
Ṣé Yèyé Oge, àdúrà wa gbà.
Àmín.
Ọdún yìí ò ní jọ́dún ìbànújẹ́ fún wa. Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Àárà àánú gbà o.
Àmín.
Àárò oore ṣe o.
Àmín.
Àti gbogbo ojú tó ń wò wá o.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bàbá, lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa àmúbọ́. Kí ló ń jẹ́ àmúbọ́? Kí ló ń fa àmúbọ́?
Ó ṣe Yèyé Oge, àmúbọ́, àmúbọ́, àmúbọ́ ló ń sọ ló fi dà lálẹ́. Sórí tí fa àmúbọ́ ó pọ̀. Ọ bámúbọ́ ṣe máa ń wáyé ní kọ̀kọ́ ṣàlàyé kí n tó wá sọ tí máa ń fa àmúbọ́. Sórí èèyàn ti lè gbẹ́mìí lé pé obìnrin ó gbẹ́mìí lé ọkùnrin, kó wá kú díẹ̀ tí wọ́n ṣe márèjì, wọ́n ní ìjákulẹ̀, kẹ́nìyàn má fẹ́ mọ́, àmúbọ́ ni. Ó ti lè, ọkùnrin ti lè fẹ̀mí lé obìnrin pé òun ó fẹ́ àǹtí lágbájá, wọ́n wọlé wọ̀de, tó bá kú díẹ̀ kọjọ́ márèjì ó ṣe, kó jákulẹ̀, àmúbọ́ ni. Àmúbọ́ méjì ló wà o. Èyí tó burú jù ń làmúbọ́ ikú. Ọlọ́run dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Sórí àmúbọ́ yìí tó wá pọ̀ tí wá máa ń jà jù làmúbọ́ pé wọ́n fẹ́ ṣe é, kí wọ́n má ṣe é mọ́. Kí wọ́n ti sọ pé lágbájá yìí yóò di gọ́vnà, òun láfà kalẹ̀, kọ́ mọ́ débẹ̀ mọ́.
Ẹ bàbá, ṣé ìjákulẹ̀ àti àmúbọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni?
Nǹkan kan náà ní ìjákulẹ̀
àtàmúbọ́.
Àtàmúbọ́, ẹni ó bá jákulẹ̀ náà ló má mú bọ́. Sọ ẹgẹ́ tiẹ̀, ẹni ó bá jákulẹ̀ náà ló má mú bọ́. Ṣé wá rí àájò ló wá máa ń gbé. Kí ni mo wí?
Àjò ló ń gbé.
Àájò ló máa ń gbé. Tí wọ́n máa ń promise èèyàn tí wọn ò bá mú un ṣẹ, kì í ṣojú lásán, iṣẹ́ ayé ni. Àájò lèèyàn ó ṣe. Tí èèyàn bá ti ṣáájò, kò ní máa má mú bọ́ mọ́. Bí àájò pé tẹ́lẹ̀dẹ́ ẹ̀ bá yàn, lèèyàn ó fi ṣe fún un. Àìmọye ẹlòmíì tẹ̀ ní rí tẹ́ ṣiṣẹ́ fún un. Ọ̀dà ẹni tí wọn ò rí tó ń ṣépè fún tépè mú nǹkan. Báwo la ṣe wá ṣàdúrà fẹ́ni tá a rí tádùá ò ní mú? Kí obìnrin kó lóyún, kọ́kọ́ ẹ tí wọ́n sọ àyàwó òun ti fẹ́ garaku o, á ti ṣe o, á ti ṣe o. Àmúbọ́ ni kóyún yẹn ti máa ga kó kàn jákulẹ̀. Kódà inú ò ní run, yóò kàn já wálẹ̀, yóò kàn máa rí mẹ́sìsì ni. Wọ́n á ní, "Ah! Oyún yìí ti tún wálẹ̀," àmúbọ́ ni, ìjákulẹ̀ ni. Èèwọ̀ jíjẹ máa ń fà. Ẹ̀mí kanlẹ̀ ni mo fi sọ pé mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó gbé yín. Torí tí n bá fẹ́ sọ̀rọ̀ sẹ́mọ̀, ọ̀rọ̀ máa ń wúwo bí irin. Ọlápẹjọ́ ńlá káyè ni òfin máa wọ̀ yín lọ́rùn. Níbo la bá ti ṣe?
Èèwọ̀ máa ń fa àmúbọ́.
Èèwọ̀ jíjẹ àtẹnujẹ máa ń fà kéèyàn ọmọ kan tẹnu wọn ò ní jẹ.
Gbogbo ẹ̀ ẹgbẹ́ wá.
Ò sí yèyé oge. Sórí gbogbo èèyàn máa ń béèrè fún tó yẹ kó máa jẹ ni. Ẹlòmíì ìràwọ̀ rẹ̀ mutí, yóò máa mutí. Ìràwọ̀ rẹ̀ fa sìgá, tó ní sìgá bá súnmọ́, tó bá lóyún, tó bá bó ṣe ń ju sìgá lẹ́yìn lóyún ó sì máa jábọ́lẹ̀ lára ẹ̀. Wọn ò sì ní mọ̀ pé nǹkan kékeré ni.
Wọ́n rò kán ṣe àwọn ni.
Wọ́n lè rò bí wọ́n ń ṣe gbogbo nǹkan kọ́ ni gbogbo àwọn àjẹ́ ayé nísìnyí. Indomie ni wọ́n ń jẹ, àfọ́fà ní ń pààyàn. Kí ni mo wí?
Àfọ́fà ló ń pa àwọn èèyàn.
Gbogbo àwọn àjẹ́ tó wà ń tà ń ṣe Indomie wọ́n ń jẹ, búrẹ́dì tó dáa là ń rà fún wọn tí wọ́n ń jẹ.
Wọn ti ẹ̀rọ ayé tẹ́ anybody.
Àfọ́fà ní ń pààyàn. Ẹlòmíì ẹlẹ́dàá rẹ̀ ó jẹ jáàrọ̀, yóò jẹ jáàrọ̀.
Ìyẹn a lọ rọ́bù, a gbé sórí inú abọ́ ni.
Agbégé ni a ṣe sórí bọ́n ṣe ń gé e, bẹ́ẹ̀ lóyún ó sì máa jábọ́ lára ẹ̀.
Ah! Wọ́n lára ẹ̀.
Ẹlòmíì tó bá jẹ jáàrọ̀ yẹn, tíràwọ̀ rẹ̀ ò jẹ́, wọ́n mọ̀ promise ẹ̀ níṣẹ́, wọn ò ní fún un. Inú àmúbọ́ náà wá ní àìlákòjọ wà o.
Kí èèyàn máa ṣiṣẹ́ ṣiṣẹ́.
Ìyẹn ni Yorùbá ní alágbára mọ́mọ́règún, ọmọ ìyá ọ̀lẹ.
Ọmọ ìyá ọ̀lẹ.
Ọlọ́run ọ̀rọ̀ rí. Òun ṣiṣẹ́ láàárọ̀, ń ṣiṣẹ́ lọ́sàn-án. Àwọn kan wà níbi tí iṣẹ́ ayé wà nù. Wọ́n á gbé apẹ̀rẹ̀ ajáde síwájú báyìí. Wọ́n á ní kọ́ta èèyàn máa pọnmi sí. Kí ni mo wí? Kí ni mo wí?
Wọ́n ní kó ọmọ kọ́ téèyàn máa pọnmi sí i.
Àwa máa pọnmi sí, omi yẹn á máa jò dànù, omi sí á máa jò dànù. Bó kówó jọ, òwò á tún ká máa lọ́wọ́. Bó ṣoore fún èèyàn, wọ́n á fi bí sú. Bó gbọ́kànlé èèyàn, wọ́n á dá èèyàn. Bó gbẹ́mìí lé nǹkan kò ní bá mu. Ogun ìdílé fà yẹn. Yèyé oge, ogun ìdílé fà yẹn.
Sá.
Ẹni bá ní òsáyé ayé tí ń ṣe ló fi ní òsáyé.
Ní òjò mọ̀ páyé wà bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ èèyàn ra mọ́tò kò ríra. Ó ra mọ́tò tán ìwàkuwà ló ń wà. Kí ló ní mo wí?
Ó wa mọ́tò kún mi.
Fúù jálọ gálọ́fì jálùgbá jálàwó, èmi la wà ń bẹ́ o. Yọ wà bàjẹ́ náà ni, ogun ìdílé ni. Ẹlòmíì ń bẹ, wọn bọ owó tó bá ti rí, ọmọ ń bẹ ńlé, ìyàwó ń bẹ ńlé, kò ṣẹ̀ lọ́mọ, kò níyàwó, kò sì ronú. Níbi ilé ibi tó bá ti jòkó tó ń ti ṣe fàájì, kí ni wọ́n fẹ́ jẹ? Kí ni wọ́n fẹ́ mú? Kí ni wọ́n fẹ́ ṣe? Bọ̀dá yìí kíní kan, wọn lápà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kí ni wọ́n wí?
Àwọn ọlọ́pàá ló ń pè bẹ́ẹ̀.
Bọ̀dá yìí ṣe kí ni? Bọ̀dá yìí good.
Ó good. Àpá ló.
Àpà ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Okay, the boy is good, the brother is good. Àpá ló ń pè bẹ́ẹ̀.
Tó tó sọ kí n gbọ́.
The brother is good. Àpá ló ń pè bẹ́ẹ̀.
Ṣé yèyé oge ẹ sórí ẹni tó bá ti sọ tó oore bá pọ̀, oore á dìbì. Kí ni oní mo wí?
Kéèyàn máa ṣoore ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ogun ìdílé fatẹlòmíì. Owó sukú ọmọ kò ní san, kò ní san, kò ní san.
Owó lé, owó ọbẹ̀, adẹ́ẹ̀dẹ́ ta ṣe làfùlàfù.
Àwa wá déta, ẹni ó ti gbọ́ ọmọ mẹ́ta lọ́wọ́ tó ti ṣe ní ọwọ́ ọkùnrin tíyàwó ọlọ́mọ kan bẹ̀ẹ́nu ilé rẹ̀ fún tó tọ́jú rẹ̀, ọlọ́mọ mẹ́ta ta ní ọ̀lọ́ lè máa rú ẹ̀ fún.
Wọ́n ní èèyàn gidi ni. Ah, bọ̀dá yẹn ń try gan.
Lórí àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta tó ń lọ léèwé ìrànlọ́wọ́ tí ń ṣe, bọ̀dá yìí gùdù o, èèyàn rí ní ogun ìdílé burúkú lọ́mọjà bó lórí ibú ọkọ̀ pọ̀.
Ah! Àmín.
Ogun ìdílé nù. Apẹ̀rẹ̀ ajáde náà ni tí wọ́n gbé síwájú fún pé kó máa pọnmi sí. Kò dẹ̀ wá yẹ kéèyàn tó láhùn. Ọ̀tọ̀ láhùn. Ẹni ọba yẹ kó ṣe láàánú fún, ṣe láàánú, but má ṣe kọjá ẹni tí ó affect agbára tiẹ̀.
Ṣé fún tiẹ̀.
Tó bá kun tó jẹ, má fún yàn.
Jùwọ́ jẹ́sẹ̀ mi ara ẹ.
Tó bá kun tó jẹ fún yàn, mọ́ bó ló ṣe fún yàn, jẹ́ sẹ́nu ara ẹ̀.
Tẹ́yẹ bá jẹ ló máa gbé fò.
Ọlọ́run tó dá yẹn náà yóò pèsè tiẹ̀ fún. Ṣẹ́wọ̀n ló dá ní àbọ̀ Ọlọ́run kò ní ìdìbò làwọn kò wá tó ní kó má ṣe fún yàn. Ẹni tó bá rí pé bí ń pa, ìwọ ti ní ráìsì ńlé, oní gàárì ńlé, olẹ́wà ńlé, bù fún wọn díẹ̀díẹ̀.
Kó tó di parí oṣù, Ọlọ́run á tó rà míì fún un. Wọ́n gbá pẹ̀rẹ̀ ajáde fẹ́lòmíì o. Tó bá lọ ibi iṣẹ́ kò ní lákòjọ. Kó tó di parí oṣù, owó ti tán, yóò ti yáwó káàkiri, àpẹẹrẹ ajáde wọ́n gbé síwájú fún un. Tó bá bímọ kò ní rówó school san. Tọmọ bá ṣe fẹ́ ṣe ẹ̀sáàmù lè mọ́ páàsì. Tọmọ bá fẹ́ ṣe àpẹẹrẹ ajáde nù. Èèyàn á wá tún sọ fún tọ̀hún pé wàá lọ wá pẹ̀rẹ̀ ajáde wà wá fi kọ́rùn, wàá jù ú lẹ́lẹ́kínní, wàá jù ú lẹ́lẹ́kejì, wàá jù ú lẹ́lẹ́kejì, ọ wàá dúró ń bẹ̀. Ibẹ̀ ló ti wá wí àgbo tí ó fi jáde. Wà ní ọlẹ́dàá mi o, mo yọ kúrò níbi apẹ̀rẹ̀ ajáde lénìí. Má jẹ́ kí n pawó mi sápẹ̀rẹ̀ ajáde mọ́. Jẹ́ káyé mi lójútùú, jẹ́ kọ́rọ̀ mi lójútùú, ńlá ayé èèyàn fi lójútùú. Ó gẹ̀ẹ́tì ọ̀rọ̀ mi. Ọlọ́mọdé apọnmi sápẹ̀rẹ̀ ajáde o.
Àmín.
Ọlọ́mọdé apọnmi sápẹ̀rẹ̀ ajáde o.
Àmín.
Ẹni tó bá yẹ kó fowó ṣe nǹkan re tí ò rí nǹkan fi fowó re ṣe, apẹ̀rẹ̀ ajáde ní kówó sí. Ẹni tó bá yẹ kó sá kó rá láàánú tí ò rá tó rá láàánú tí ọmọ bí ó ṣe ṣe, apẹ̀rẹ̀ ajáde ni. Ẹni tí ń ṣiṣẹ́ tí ò ti tó oṣù tí ó fi gbowó míì tówó ti tán, apẹ̀rẹ̀ ajáde ni. Kò ń ṣe pé gbogbo ẹni tí ń pọnmi sápẹ̀rẹ̀ ajáde lápẹ̀rẹ̀ ajáde. Téèyàn bá ń ṣe nǹkan tí ò lójútùú, apẹ̀rẹ̀ ajáde ni. Ogun ìdílé máa ń fa o. Àfọwọ́fà máa ń fa o. Gbogbo àtẹnujẹ náà máa ń fà.
Àtẹnujẹ náà ń fà á.
Sórí ẹnu yìí, gbogbo nǹkan ní fẹ́ gbà lọ́wọ́ èèyàn, àfi téèyàn bá rọ́jú gbà lọ́wọ́ ẹnu. Kí ni oní mo wí?
Gbogbo nǹkan lẹnu máa fẹ́ ń gbà lọ́wọ́ èèyàn téèyàn bá rọ́jú gbà lọ́wọ́.
Níbi wọ́n ti ń gé bọ̀kọ̀tọ̀.
Ibi ẹnu ẹ lọ rà á.
Irú màálù tí ó ṣe ní pẹpẹ súùpù, ẹlòmíì mọ bẹ̀jọ̀ náà mọ́kà lọ. Tọ́ba lọ́dọ̀ ya Gàníyà, Ọlọ́run tó bá gé pẹpẹ súùpù yìí báyìí, ó ta lẹ́nu, ó ṣe lẹ́nu ẹ̀. Tó bá ṣe lẹ́kọ̀ọ́ nù, tó ṣe kú láyé wọ̀ ló ṣe òun. Ntọ́ wá wá nù, màmá rẹ̀ dẹ́gbẹ́. Àṣírí o, mo ń gbé ọ̀làtà náà, ẹ̀ ló mọ̀, ẹ̀ ló mọ̀, kí ló dé? Kò sí nǹkan kan lẹ̀. Ọlọ́run àrí nǹkan kan o. Àwọn náà bá ṣe wà lẹ́kọ̀ọ́ yìí o, wọ́n ṣe wà ń lóyìnbó yìí o, àwọn ń ṣe ọ́. Òní rí náà ni, ó ti lóòrí, òní rí nǹkan kan. Yóò ní ẹni bá lóhùn ò rí kọ́ mọ̀mọ́ ní rí, ọ̀ọ́yà rí òfin rán ni tí mi. Èèyàn máa sọ pé òun rí ni. Ìyá yọ fún ọ, ìyá tó ṣe wàhálà yọ tiẹ̀ fún, ẹ̀gbọ́n yọ tiẹ̀ fún, àbúrò yọ tiẹ̀ fún. Èyí jòrò òǹró mẹ́ran kọ́rọ̀ rẹ̀ ọmọ já síbi tí ò fẹ́. Kí ló ní mo wí?
Èèyàn ń jò lóòrùn mẹ́ràn.
Yèyé oge o, ẹni sàká bá yọ owó ẹ̀ tí ò yọ. Tí sàká bá yọ rẹ̀, ó ra àwọn olóṣèlú ńláńlá. Wọ́n á wá fẹ́ ọmọ tó dàbí irú yín yìí. Níyàn fẹ́ irú yín kọ́ mọ́ lè bóbe sùn, ròní ní ọ̀pá. Kọ́ mọ wò ó lọ, kọ́ mọ wò ó bọ̀. Àgàgà kó rẹ́rìn sí yàn. Náà bá múra Olúwa rẹ̀ tí bá ń kírun lọ́wọ́ wútúbọ̀ ọjà. Àwọn àgbákò ọmọ kan wá ń bẹ táwọn olówó nífẹ̀ẹ́ àtẹ̀yìn àti iwájú ní bàǹbà bàǹbà. Bàbá bàbá máa fẹ́ kírun náà ni ọmọ yẹn. Àwọn àlékàlà yìí, àwọn ìrun ó sì ti já bí bàbá wa. Àwọn ní kò sì lè ṣe nǹkan kan ọlọ́ọ̀ni bá a jà, apẹ̀rẹ̀ ajáde ni. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó yọ fún lówó tí ò fún lówó, àwọn àbúrò tó yọ ràn lọ́wọ́ tí ò ràn lọ́wọ́, àwọn tí ó yẹ kó ṣe tí ò ṣe.
Tí ó fún lówó.
Àmúbọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run lógun promise and fail. Kọ́mọ fẹ́ fọkọ, kọ́mọ rọ̀kọ̀ fẹ́, ká lànà náà. Kéèyàn fẹ́ ṣe nǹkan kan, kó fẹ́ ríṣẹ́ bí kan, kó má fún mọ́. Èèyàn gbàdúrà fún yẹn ni. Àfọwọ́fà ò ní pé ntójú yàn lọ ni kéèyàn máa wá.
Màá sá.
Ẹni tó yẹ kó ṣe láàánú, kó má ṣe láàánú. Àfọwọ́fà nìyẹn. Àfọwọ́fà ni. Àfọwọ́fà yẹn ló wá pọ̀ láyé jù. O ti ń gbádùn ìyàwó kan, ẹjọ́ ń lọ ayé yín wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Ó ṣàjà ní ṣéńjì lọ́wọ́.
Ó wá lọ fẹ́ ọmọ kan, Ọlọ́run dẹ̀ ṣe bí ó ti ṣe. Ó ti ṣe, ńgbà tí ọba dẹ̀ ṣe, ńgbà tí ọba sọ ìkíní ẹ̀kejì ní ọba nílé ṣe nǹkan kan mọ́. Gbogbo nǹkan bá. Ní ti bọ́ ọkùnrin láyé, ẹ̀ka sàkàrí mọ́ le. Kó sì fẹ́ ọmọ kékeré, yóò wá máa ronú. Ọlọ́run ní nàyìn olówó. Látijọ́ àti ń sọ yìí. Ta la rí náà wò? Ta ló sọ pé bàbá a ṣe fún yín ní nǹkan kan rí? Àwa náà ti wọ Ọlọ́run kúkú fún wa. Bá tẹ̀ rí pé kùn wa lọlẹ̀. Àtàyè àdánwò padà báyìí. Bá tẹ̀ bá dé ìyàwó yín bá súnmọ́ tí bọ́lọ́hún lè yín wá bá wa.
Àwa náà là á ṣe tẹ́fìrí ṣe. Ó kúnlẹ̀ bí omi òkun. Kí ló ní mo wí? Ó kúnlẹ̀ bí omi òkun. Ńgbà bá ti wá ní àtẹ. Náà lága fúrú rọ̀ èmi ni ọlọ́ba dáríjì ó kọ̀ mọ́ tí ń ṣe. Àwa náà bá yóò padà lábàá lọ bù ú fún. Bàbá sàlẹ̀ ọba bọ́ gbérí.
Lọ́ba náà.
Yọba náà wọn wọn wọn. Àwa náà bá gbá wọn bá tá gbá. Ọlọ́run sá dáríjì wa. Láwùláwà lákùúwátá ìlà bílà yà lílà.
Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ṣe rí gbogbo nǹkan tí a bá ń ṣe láyé, ẹ jẹ́ a máa fi bẹ̀rù Ọlọ́run sí i. Ẹ má jẹ́ a máa lejú kókókókókó ń gbogbo ìgbà. Ẹ jẹ́ a máa rẹ́rìn-ín kí gbogbo nǹkan lè máa tú láyà wa. Èyí táwa náà ń fọwọ́ fà nílé ayé, òun ló ń lọ yẹn. Ọmọ òkú ọ̀run tó mú property bàbá ẹ̀ tó jogún ẹ̀ tó lọ fi ń kó ìyàwó jọ. At the end of the day, ìwọ náà ò lè gbádùn ara ẹ̀. Ara ilé àrùn ò gbádùn ara nǹkan kan ò gbádùn ara ẹ̀. A ṣe ń sọ wípé ìwọ tó bá ní àmúbọ́, tó ní ìjákulẹ̀, tó bá ti kù díẹ̀ kọ́wọ́ ẹ tẹ̀ nǹkan báyìí, nǹkan míì ló ń ṣẹlẹ̀. Kàn sí Bàbá Àlùbáríkà Awẹ́bídànù. Gbogbo bóyá o fẹ́ fẹ́yàwó, anything, kàn sí Bàbá Àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú. Ibikíbi tí ẹ bá ti ń bẹ̀, make sure pé dé Ìkòròdú Garage, ẹ mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction. Ẹ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.